Wassalatu wassalam ala ashrafil mursalin nabiyina Muhammadin sallallahu alayhi wa sallam. Adá ọpẹ́ fọ́lọ́run ọba, àlékún kí Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni ètò at-tawhid, èyí tí àwọn jama mọ́sáàsì Fatima ní òpó màálù tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ọlọ́mọsábà san wọ́n ní ẹ̀san dáadáa, àti gbogbo àwa tí à ń lọ́wọ́ kún ètò yìí tó fi ń dé ti gbọ́ àwọn èèyàn ládàá tí a rí ń bẹ̀, kọ́lọ́run ọba kó wọ́n fi dùn wá ní ọjọ́ al-qiyama. La ilaha illallah. Ọ̀rọ̀ àdíkiri wa dùá, nípa díkiri ṣíṣe àti àdúà, ó ní à ń ṣàlàyé ẹ̀ lọ́wọ́ fúnra wa. Ibi tá a dé ní ìjẹ́jọ́, àdábù díkiri wa dùá, àwọn ẹ̀kọ́ tá a máa ń lò nígbà tá a bá ń bẹ Ọlọ́run ọba, àwọn ẹ̀kọ́ wo la máa ń lò pẹ̀lú Ọlọ́run ọba? Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọn ò mọ bí a ṣe máa ń lò pẹ̀lú Ọlọ́run ọba níbi àdúrà wọn. Ìyẹn ló fà á ẹlòmíì olóhùn bí Ọlọ́run bí Ọlọ́run, Ọlọ́run ò ṣe fún un. Ẹlòmíì ò sì gbàgbọ́ yé àdúrà yóò lóhùn bí Ọlọ́run, Ọlọ́run ò ṣe fún un. Àkọ́kọ́ afẹ́ká lọ mọ̀ pé Ànábì ló sọ bẹ́ẹ̀ o, sallallahu alayhi wa sallam, ó ní kò sí àdúrà tí mùsùlùmí ó ṣe tọ́lọ́run nígbà. Ọ̀nà ìgbà tí wọ́n fi gbà ni kò yé wa. Nítorí nídìí ní kò jẹ́ mùsùlùmí òdodo. Ó bá ti jẹ́ mùsùlùmí, Ọlọ́run gbàdúrà rẹ̀. Nínú kó yẹ pé tó ń fẹ́ òní kó ṣe fún ọ lásìkò tó ń béèrè, àbí kó má ṣe fún ọ lásìkò tó ń béèrè. Wọ́n lè máa tọrọ kọ́nà bá ṣe wáyé fún ọ nígbà ọ̀dọ́ rẹ, kó wá rí pé tó bá ṣe fún ọ ńgbọ̀dọ́, ó lè ba àlìkí àmọ̀ jẹ́ fún ọ. Yóò wá dìde rẹ̀ di gbàgbà. Ẹlòmíràn ní owó òdà lágbà, ìgbó ló wá dáa ìgbà tó ní rí sí ẹ̀sìn mọ́, ìgbà tó wó dáa jù gan-an nu. Ẹlòmíì kò ní ṣe fún lára láyé, tó wá di jọ́ àlìkìyàmà yóò lọ sìn kankan fún un. Yóò wá ní tó ń béèrè láti jó ní mọ́tò tó ní ra fún ọ tí ra fún ọ, ẹni wọ́n fi fún ọ lálìkìyàmà rè o. Ọmọ tó ń béèrè tó ní ṣe fún ọ tí ì ṣe fún ọ, ní wọ́n fi fún ọ lélẹ́yìí o. Yóò wá dà gẹ́gẹ́ bí yóò wá rí lọ́kàn ẹni yẹn gbígbà gbogbo àdúrà tí ń ṣe láyé kọ́ lọ́mọ fún un kó sọ di jọ́ àlìkìyàmà. Sódò lélẹ́yìí, kọ́ lọ́mọ bá kó sàmúwá dúró dé àwọn àtàjẹ́ mùsùlùmí. Ibi tá a ti dúró níjẹ̀jọ́ pé nínú àwọn ẹ̀kọ́ tá a máa ń lò pẹ̀lú Ọlọ́run ọba, òun náà ni àtànà, kakọ yin Ọlọ́run ọba náà, ká yìn. Àwa mú àpẹẹrẹ wá, àpẹẹrẹ Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, pé ó kọ́ yin Ọlọ́run ọba kó tó bẹ̀rẹ̀ àdúrà. Ó wá tọrọ nǹkan márùn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá ṣe mẹ́rin fún un, Ọlọ́run ò ṣe kan yòókù fún un. Kí ló dé tọ́lọ́run ọba ò fi ṣe kan yòókù fún un? Ẹ̀kọ́ ń bẹ ń bẹ fáwọn tá a jẹ́ mùsùlùmí. Kò sí tọ́lọ́run ọba ò lè ṣe o. Kò sí nǹkan tó ká Ọlọ́run ọba lágara láti ṣe. Àmọ́ wò dọ́lọ́ mọ̀ ẹni tó jẹ́ pé ẹlòmíì máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tó hàn pé ní à bí wíwá fẹ́ bí dẹ́ni wọn fẹ́, nǹkan tó yẹ pé kò possible, yóò àbọ̀tọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lè ṣe nǹkan yẹn o. Ní àwọn ọ̀ràn míì nígbà tó bá fẹ́ fi pààyàn lé, lápèjúwe nísìnyí, Ọlọ́run lè sọ ewé, ó lè sọ di owó fún yàn. Tó bá fẹ́ fi ṣe àpọ́nlé fún yàn, ó lè sọ owó, ó lè sọ ewé, ó lè sọ dowó, ó lè sọ tákàdá, ó lè sọ dowó fún yàn tó bá fẹ́ fi ṣàpọ́nlé fún yàn. Lápèjúwe nísìnyí, bá jẹ́ ẹni Ọlọ́run ọba, ó wá wọ́n yàn, ìsì wá lówó lọ́wọ́ Ọlọ́run, kó wá bí àwọn wá káwọn tákàdá kan síbi kan, wọ́n á ń tu àwọn tákàdá àwọn, ó sì di owó, yóò wá bá owó mbẹ́. Ọlọ́run fi ṣe kàrámọ̀ fún ni. Àmọ́ kéèyàn wá gbé tákàdá kalẹ̀ báyìí pé Ọlọ́run o, tákàdá yìí dákun sọ́dọ̀ owó, Ọlọ́run o, tákàdá yìí dákun sọ́dọ̀ owó, kọ́lọ̀ Ọlọ́run ní dá lóhùn. Àyàfi tó bá ní ìdánú nìkan ló yà kù. Ṣé ti gbọ́ yíba nísìnyí? So Ọlọ́run fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni káàrí tí Ibrahim tọrọ Ọlọ́run ọba tọ́lọ́run ò ṣe fún un. Nínú àdúrà tí Ibrahim tọrọ, ó ní Rabbi habli hukma. Àkọ́kọ́ tó béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́sà fún mi nílàákàyè, mọ́sà fún mi nílàákàyè àbí ìdájọ́. Ìyẹn pé kọ́lọ́run bá fún un ìjẹ́ ànábì ló béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba. Ulhikni bis-salihin, mú mi dé bá àwọn ẹni re, ibi tó bá fi àwọn ẹni re sí lálẹ́ kìyàmà, Fèmí náà síbẹ̀. Ó di méjì. Waj'alli lisana sidikin, fil akhirin. Mo fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tí n bá ti sọ kó sì máa jẹ́ ọ̀rọ̀ òdodo, kó máa ṣàǹfààní fáwọn èèyàn. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, waj'alni min warathati janna, min warathati jannati na'im. Fi mí sínú àwọn tí ó fi sínú àlìjánná, fi mí sínú wọn. Ó di mélòó jàmá? Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó wá ní wagfirili àbí, bàbá mi tó jẹ́ gèfèrí, bá ń foríjìn, innahu kana mina dhallin. Tó kí bàbá mi ń kọ́, ó ti wà nínú àwọn tó kí nìyí, nínú àwọn tí wọ́n sọnù. Wala tukhsini yawma yub'athun, má dojú tì mí lọ́jọ́ àlùkìyàmà. Àwọn nǹkan márùn yìí ní ànábì wa Ibrahim aleyhi salatu wa salam ló bi Ọlọ́run ọba. Ẹ wá wọ Ọlọ́run ọba o. Níbi ìbéèrè alákọ̀ọ́kọ́, Ọlọ́run ní faqad atayna ala Ibrahim al-kitaba wal-hikma. Ọlọ́run ní a fún àwọn mọ̀lẹ́bí Ibrahim, a fún wọn ní kitab, a sì fún wọn ní hikma. Àkọ́kọ́ tó béèrè nu, Ọlọ́run bá la ṣe fún òun nìkan ká wá ṣe fún, a tún wá ṣe fún àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ náà. Ọlọ́run gbàdúrà alákọ̀ọ́kọ́. Ibi àdúrà lẹ́ẹ̀kejì tó ní Ọlọ́run ọba lépa lépa báwọn ẹni rẹ̀, Ọlọ́run ní wa innahu fil akhiratin lamina salihin. Tó bá di gbé àlùkìyàmà, á tó Ibrahim sára àwọn ẹni rẹ̀, àwọn tá tó mọ́nu. Àdúrà ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta, ó wá ní, ó ní kọ́lọ́run ọba kó fún un lálìjánnà. Ó sọ bẹ́ẹ̀ fọlọ́run ọba. Ọlọ́run wa ní wàtàràkìnànà, Ọlọ́run wa sọ fún wa pé rahmatulahi wabarakatu alaykum ala Ibrahim. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mọ̀lẹ́bí Ibrahim, ọlọ́ọ̀lọ́run ìkí ọ̀rẹ́ kó máa bá yín. Ìgbà tó kan ti bàbá rẹ̀, ó ní falamma tabayyana lahu annahu aduwwun lillah. Ìgbà tí Ibrahim wá rí i pé bàbá àwọn ọ̀tá Ọlọ́run ọba ni, tabarraha minhu, ó wá bọ́ kákó lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹni tó bá jẹ́ gèfèrí, Ọlọ́run ọba lòun ní foríjì. Inna Allaha la yaghfiru an yushraka bihi. Ẹni bá fi lè ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, Ọlọ́run lọ́run ò ní foríjì. Wa yaghfiru ma duna dhalik, àwọn máa foríjì ẹlòmíì tó bá ṣe nǹkan míì tó bá yàtọ̀ sí ẹbọ. Eléyìí lẹ́kọ́ kọ́dẹ̀ wà ní Muhammad náà, òun náà lo, òun náà máa yin Ọlọ́run ọba kó tó béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba. So ẹ̀kọ́ lélẹ́ ìjàmá, táwa fẹ́ pe Ọlọ́run ọba, ẹ jẹ́ ká kọ́ yin náà. So wá ní àwọn ọ̀nà tá a máa ń gbà yin Ọlọ́run ọba. Ẹlòmíì ó yin Ọlọ́run ọba ẹ̀yìn tí ó bí Ọlọ́run ọba nú, ó fẹ́ gba nǹkan, ó wá ní Ọlọ́run ọba, ọba elétí lujára bí ajere wà lẹ́yìn kẹ́yìn ni o. So nítorí eléyìí, ká kí sáà yẹn dáadáa. Àbí Ọlọ́run ọba ètò aṣọ yìí náà kó sàǹfààní fásitì kìyàmà. Fáfàní àwa tí a fẹ́ fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ètò yìí, gẹ́gẹ́ bá ti sọ ní ìjẹ́jọ́, so a ní bùkátà sí àwa jẹ́mọ́ tá à ń gbọ́ wa. Gbogbo àwọn tí wọ́n ń ṣe ètò yìí, náírà kan, náírà 2 náà ni, kì í so kó kan tó pọ̀ náà ní kálukú ń dájọ́. So ẹni tó bá ń kó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ètò yìí tí ó fi máa lọ, tí ó fi ní dúró, ẹ̀rọ kan jẹ́ ká pè wá sí nọ́mbà yìí: 07035720986. Lẹ́ẹ̀kan sí, 07035720986. Èmi lọ́mọ ya Yunus Islam Ali Uthman Bawa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.